Èèyàn mẹ́fà, ọkọ̀ 14 jóná pátá bí tírélà Dangote ṣe sọ ìjánu rẹ̀ nù, ó kọlu ọ̀pọ̀ ọkọ̀ tó sì gbiná nílùú Àbújá. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Àbújá ti fìdí ẹ̀ múlẹ̀ pé èèyàn mẹ́fà pẹ̀lú mọ́tò 14 ló ṣègbé sínú ìjàm̀bá iná tó bẹ́ sílẹ̀ lórí afárá Nyanya làbújá lálẹ́ Ọjọ́rú ọjọ́ 19 oṣù kẹta ọdún yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá fún ìlú Àbújá, SP Josephine Adehye, fìdí ìjàm̀bá náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta lálẹ́ ọjọ́ ìṣẹ̀lẹ̀ náà. Nínú àlàyé rẹ̀ ló ti ní tirẹ́là iléeṣẹ́ Dangote tó kún fọ́fọ́ fún sìmẹ́ǹtì ló ṣokùnfà iná tó ṣẹyọ ní nǹkan bíi aago 7 alẹ́ kù ìṣẹ́jú 2 náà. SP Josephine Adehye ṣàlàyé pé tirẹ́là iléeṣẹ́ Dangote kan ló kó ọ̀pọ̀lọpọ̀ sìmẹ́ǹtì tó sì ń bọ̀ láti ibì kan tí a mọ̀ sí Àyà tó fẹ́ kọjá lórí bíríìjì Nyanya. Níbi tí tirẹ́là ọ̀hún ti ń gorí bíríìjì náà ló ti pàdánù ìjánu ọkọ̀ tó sì lọ́ọ́ rọ́ lu àwọn mọ́tò tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ti mú tí wọ́n tẹ̀lé ara wọn. Alūkkóró ọlọ́pàá fún ìlú Àbújá sọ pé ìkọlù yìí ló fa iná ńlá tó sọ lójijì tí gbogbo agbègbè náà sì kún fún ìpayínkeke. Àwọn òṣìṣẹ́ aláàbò sáré dìgbàdìgbà, wọ́n sì débẹ̀, wọ́n gba inú èéfín kíkì náà gbé èèyàn mẹ́fà jáde nínú àwọn tí iná bà. Ó ní wọ́n sáré gbé wọn lọ sí ilé ìwòsàn bóyá wọn yóò lè dóòlà ẹ̀mí wọn, ṣùgbọ́n dókítà sọ pé wọ́n ti kú. Ilé ìgbókùúsí ọsibítù ìjọba àpapọ̀ tó wà ní Karu làbújá ni wọ́n gbé àwọn òkú náà sí báyìí, gẹ́gẹ́ bí alūkkóró ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ó fi kún pé mọ́tò 14 ní iná ọ̀hún fọwọ́ bà tí wọ́n jóná gbúgbúrú. Iléeṣẹ́ ọlọ́pàá bá ẹbí àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí kàn kẹ́dùn, wọ́n sì ní ìwádìí kíkún ti ń lọ láti mọ ìdí ìṣẹ̀lẹ̀ yìí kí wọ́n lè dènà irúfẹ́ rẹ̀ lọ́jọ́ iwájú. Bákan náà ni wọ́n rọ aráàlú láti yéé sáré àsápajúdé bí wọ́n bá ń wa ọkọ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.